Olólùfẹ́ mi, má jàjà o, jẹ́ ká jọ fìfẹ́ bára wa lò. Ìfẹ́, ìfẹ́ làkọjá òfin.
Láyéláyé ẹ má ever dá sọ̀rọ̀ iṣẹ́ mi mọ́.
Ó lè lọ síbi kankan.
Ṣé òun ló máa kọ́ mi máa ṣiṣẹ́ mi?
Ó lè lọ síbi kankan.
Ìwọ ló máa kọ́ mi máa ṣiṣẹ́.
Ẹ èmi ni.
Òpònú ọ̀dẹ̀, kí ló tó like wàhálà? Kí ló tí wàhálà rú ẹ lọ́rùn báyìí
Ó rọ̀ mí lọ́rùn, kò rọ̀ wọ́n lọ́rùn ni. Kò rọ̀ wọ́n lọ́rùn.
Kò fọ wàhálà lójoojúmọ́ ni.
Mi ò kàn mí. Àní tẹ́ mi ò fẹ́ obìnrin nínú company yẹn.
O ti ya wèrè, o ti sínwín.
Mi ò ya wèrè o.
Ọjọ́ tí mo bá ń sọ̀rọ̀, tó bá tún ever dá sí ọ̀rọ̀ iṣẹ́ mi, mo ní take it easy pẹ̀lú ẹjọ́ yẹn.
Láíláí, mi ò lè gbà, mi ò lè gbà.
Ò lè gbà kí ni?
Out of your staff, 22, obìnrin 19, kí ló dé?
Ṣé wọn ló fẹ́ kọ́ mi bí mo ṣe máa ṣiṣẹ́ mi?
Mi ò gbà sẹ́ẹ̀. Ó tún wá fẹ́ gba PA. Ó tún wá jẹ́ obìnrin. Ṣé ọkùnrin ò lè ṣe PA ẹni? Ó tún wá jẹ́ obìnrin tó fine, tó tún wá ní irú shape mi. Ah! Ó lè ti sọ fún mi tẹ́lẹ̀ pé kò sí kò sí, tó bá ti rí ẹ tó jẹ́ irú shape mi, ó máa ṣáà máa like ẹ, ló máa fẹ́ ni. Mi ò gbà.
Kí ló tí wàhálà rú ẹ lọ́rùn báyìí náà? Ṣé wọ́n fi wàhálà ṣépè fún ẹ?
Èmi ò ṣáà ní gbà.
Kí ló ní kó fa wàhálà lójúmọ́ ni?
Mi ò ní gbà ó, ní lọ síbi iṣẹ́ lẹ́nu. Mi ò ní gbà ní, mi ò ní gbà ó lọ níbi ẹ̀.
Tó ti máa mọ̀ pé o ti sínwín, o ti ya wèrè pátápátá nìyẹn. Ọjọ́ tó bá tún dá sọ̀rọ̀ iṣẹ́ mi, mo ní take it easy.
Ó lọ́gbọ́n kọ́.
Ó já wèrè ni.
Ah! Ẹ ó tún owó, ó tún wá gba PA náà, ó tún wá jẹ́ pé ẹ tó níbi iṣẹ́ fún mi ni. Mi ò ní gbà, mi ò ní gbà.
Ẹ káàárọ̀ sà.
Èèyàn gbọ́dọ̀ máa tọrọ owó ilé tí ọba ń gbàdúrà láàárọ̀, tí ọba ń gbàdúrà fún obìnrin gidi. Ṣé èèyàn gbọ́dọ̀ máa tọrọ owó ilé lọ́dọ̀ Ọlọ́run ọba? Èèyàn gbọ́dọ̀ máa tọrọ owó ilé. Ìwọ tó ẹ pé bànújẹ́ ni ẹ tó ń pèrè ládùn.
Ìwọ kò ń ṣe ìfẹ́.
Tí ò bá kí ń ṣe ìbànújẹ́, Nínú rí.
Ìwọ kò ń ṣe ìfẹ́. Ìwọ kò ń ṣe ìfẹ́. Ìwọ kò ń ṣe ìfẹ́.
Wọ́n tó lẹ́wọ́ tó sọ yẹn, tó bá ṣe mistake, tó bá wọ ojú mi.
Tó bá wojú ẹ̀ nǹkan, kí ló ṣe?
Màá nínú ẹbí ọmọ ìjọba ìjà wèrè.
Ọ̀gá, ọ̀gá, sorry sir.
Ìwọ kò ní yà wèrè. Ìwọ kò ṣe olórí burúkú yẹn. Àwọn ọ̀rọ̀ dìrùn ẹ̀ lórí burúkú.
Wèrè obìnrin ni ẹ.
Ìwọ kò Ìwọ kò ìfẹ́ òfò ni ẹ.
Ìbànújẹ́ ni ẹ.
Ọ̀gá, you are
Ìfẹ́ òfò ni ẹ. Ìwọ kò ìfẹ́ òfò. Ìwọ kò ọmọ àlè.
Tó bá bí ẹ̀dá, tó bá bí pọ̀lú bàbá bàbá ẹ̀dá, ìwọ tún dárúkọ ọ̀ràn mi.
Ọ̀gá, calm down.
Àní ìran dìrùn ẹ.
Madam.
Ìran, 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 ìran.
Ẹ calm down.
Ìran dìrùn ẹ ni ò bá wí.
Oh. Ah,
Ó máa nà mí.
Ẹ wọ ọ̀gá, ẹ má má fọwọ́ kàn wọ́n.
Ṣé nà mí?
Ọkùnrin mà níyì.
Nà mí. Ẹ ò ṣe.
Open the gate, ẹ tó máa parẹ̀ sí lọ́rùn.
Ẹ ní tó òkèlè tó bá ló ń bẹ̀rẹ̀ padà síbí. Géètì orí burúkú olóṣì. Ájọ máa wà nínú lẹ́yìn ni. Wàhálà ló ń fẹ́ bá ẹgbẹ́. Oníkòsáyè. Bó jẹ́ gbogbo irun orí mú ẹ báyìí, òun ló máa wà.
Ah, madam, wàhálà, wàhálà, ọlọ́mọjà rí wàhálà.
Ẹgbẹ́ mi burúkú.
Tẹ bá rí wàhálà, ẹ máa já. Ok, mo ti gbọ́.
Tó ti máa mọ̀ pé lórí burúkú.
Ẹ olóṣì ọkùnrin ni. Olófò ọkùnrin. Olófò ọkùnrin.
Ṣé ìyàwó gidi kan a máa bá wọn dárúkọ wàhálà nínú ilé tó ládùn?
Ilé ọ̀rọ̀ ládùn. Ilé tó ti ní kò ti pẹ́ lọ́jọ́ ti pẹ́.
Alókòkò rẹ̀.
Ìwọ ni, ìwọ ni, olóṣì.
Ọ̀gá, ọ̀gá, ọ̀gá.
Ráyè tiẹ̀ ní iṣẹ́ tí mò ń ṣe, òpònú alágbèéká.
Ẹ wá máa lọ fi iṣẹ́.
Àgbàjà
Ẹ wá máa lọ fi iṣẹ́. Ẹ wá máa lọ fi iṣẹ́. Ẹ wá máa lọ fi iṣẹ́.
Bí ẹja kò kọjá bẹ́ẹ̀ kó lọ sí.
Ẹ jọ.
Ó yẹ kó fẹ́ sórí burúkú.
Mi ò ṣe traffic, mi ò ṣe traffic light. Ẹ kàn ń tàn mí, ẹ̀ ń pa mí, ẹ̀ ń tàn mí, ẹ̀ ń pa mí.
Ṣé o sì nífẹ̀ẹ́ ṣe?
Ẹ mi ò ríṣẹ́ sílé epo sà.
Báwọn kò nífẹ̀ẹ́ iṣẹ́ tí o ò rí olórí burúkú tó wà lẹ́gbẹ̀ẹ́.
Ok.
Òrò olóṣì tó wà lẹ́gbẹ̀ẹ́, tó bá mọ̀ pé o nífẹ̀ẹ́ iṣẹ́ yìí.
Ok.
Tó rí olóṣì tó wà ní ẹ̀gbẹ́ mi, wọ́n lọ sí géètì yẹn.
Ẹ ọ̀gá, bóyá kẹ́ ṣe géètì ló ní remote. Ẹ àwọn madam ní kí n má tó open ẹ, ẹ̀yin ní kí open the gate.
Tí wọ́n bá bí wọ́n da, sọ pé kó má ṣe gate.
Ẹ ẹ ẹ ẹ ọ̀gá, ẹ wọ, ẹ kúkúrú wọn wọlé, ẹ kúkúrú wọn wọlé.
Shout of love, shout of love.
Sùúrù ni obìnrin ló lè fi gbádùn ọkọ o. Sùúrù báyìí ni kò ní pẹ̀lú ọkọ ẹ̀ o, ṣó ti gbọ́?
Sùúrù.
Ẹ sùúrù ló máa ní fọkọ ẹ̀.
Sùúrù òṣìwò ló ń sọ? Ah, ṣé wọ́n change ẹni? Ṣé wọ́n pààrọ̀ ẹni?
Ìyẹn ṣé mò ń sọ̀rọ̀ bí ọ̀dẹ̀ ni?
Òun sọ̀rọ̀ bí ọ̀dẹ̀ náà. Òun sọ̀rọ̀ bí òpònú. Ah, Ìrẹ́midé, ṣé wọn ló jókòó yìí? Ah, wọ́n ti pààrọ̀ ẹ. Wọ́n ti pààrọ̀ ẹ pátápátá. Ẹ kètè kò lè jọ mí lójú. Ìgbà tó jẹ́ pé sùúrù tó ní títí títí tí tó fi fi lé ọkọ ẹ lẹ́nìyẹn. Sùúrù náà ló ní títí títí tí ọkọ alákọ̀ọ́kọ́ lọ, ọkọ ẹlẹ́kejì lọ.
O ò rántí ka àwọn tó kù náà, márùn-ún ló ti lọ.
Márùn-ún. Orí, ó dẹ̀ ń sọ pé o ní sùúrù. Ṣé sùúrù nìyẹn? Sùúrù nìyẹn?
Boyfriend mi gan tí mo sọ fún ẹ pé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní date, òun náà tún ti fi mí.
Ah, ayé ẹ ti bàjẹ́ tán.
Èmi náà mọ̀.
Ah, sùúrù.
Èmi náà mọ̀. Ṣó mọ̀ pé mo sọ fún ẹ the last time pé mò ń ronú gan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí?
Sórí àwọn òrònú yẹn, òun ló yẹ kí n máa sọkúsọ. Ṣé kí n má parọ́ fún ẹ, ọ̀rẹ́ mi? Sórí wèrè la fi ń wo wèrè, wàhálà la fi ń wo wàhálà. Tó bá gbọ́ gba, ìwọ náà ṣe gbà. Tọkọ ẹ bá bẹ po wèrè, ìwọ náà bá po wèrè. Tó bá ń gbọ́ no gree for anybody, ìwọ ló bá wí o, no gree for your husband, kò sí wèrè.
Ah ah, ó ṣe ń sọ̀rọ̀ ni, ìwọ kọ́ ni mo mọ̀ tẹ́lẹ̀. Ah, ó ṣe ń sọ̀rọ̀ ń sìn, mo ṣe rí pé yes.
Brain mi ò lọ síbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, brain mi ti wá lọ sìn. Sórí nǹkan tó máa ṣe fún mi báyìí, ọ̀rẹ́ mi, ó máa lọ sókè nsìn, ó máa lọ wọ ṣòkòtò, wà wá lo bẹ́ẹ̀tì sí i. Má gbàgbé láti yọ wíìgì ẹ̀ bìkan mi ní fẹ́ kọ́ yọ wíìgì mọ́ ẹ lórí o. Wà wá ní ìṣó ní ọ́fíìsì ọkọ ẹ. Sórí tí pa obìnrin àbí táwọn tó ń gbé kákàkiri yẹ, tí pa bá kọ́ dé báyìí, sórí ó máa larí pa mú gírí báyìí, tẹ́jẹ̀ máa tú gúrúrú. Ó ṣe máa ń wo àwọn American film tẹ́kọ̀tẹ́jẹ̀ yẹn bá lọ sókè báyìí, ó máa gbé soundtrack tẹ̀lé ní wọ́n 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 wọ́n, ẹ̀jẹ̀ yẹn máa tú padà báyìí. Sórí secretary àbí kí ló pe rẹ̀ yẹn, gúnbẹ̀rẹ̀ ní fọ́ọ̀kì létí ọkọ̀ ẹ̀gbọ́n gúngùn láyà.
Ẹ dúró dúró dúró. Ah ah, Ìrèmídé, ó máa dọ̀rọ̀ kọ́ọ̀tì.
Kí ló ń ṣe ẹ? Èmi gangan ló ń pè ní master planner. Ní tó bá ń gbọ́ jí má sùn, jí má sùn, jí má sùn, mo ti jí báyìí. Ṣé nǹkan tá a máa ṣe, tá a bá ti wá display gbogbo wèrè yẹn tán, wà wá ń wá èèyàn, ó lè jẹ́ mi náà, mo lè help ẹ, ọ̀tọ̀ rẹ̀ gidi ní ẹ tó máa gbé gbàgbé fún ẹ gbágà.
Ìwọ náà ló tẹ̀ máa yẹ. Ah!
Sórí iye òtún wá nílé work, ó máa kó òkúta.
Ah!
Sórí àwa kó òkúta, màá là mọ́ ẹ níwájú orí ìgbà ìyẹn lè yọ kókó, kò ní pè dáadáa. Sórí jẹ́ kí n fi gún ẹ mọ́ ojú mọ́ bí ètí ẹ kí n họ́, kò yẹ bẹ́ẹ̀ pé yàn kan bí wàkẹ́, kò yẹ máa wà bẹ́ẹ̀. A máa wá ṣe fídíò, tá a bá ti ṣe fídíò, ó di two fighting ni.
Ah, èmi ò fẹ́ yẹn o. Ah ah, òkúta ó máa fi ya ojú mi ojú, ah ah, ó fẹ́ bojú mi jẹ́ ni.
Kò lè bàjẹ́, wúndù lásán ló máa ní.
Ah ah, mi ìfẹ́ yẹn, bóyá kò fún mi nígbà tí yẹn máa dà.
Ìgbà tí yóò ní pí ẹ tó ṣàmù kan, tètè lọ sókè kó lọ wọ ṣòkòtò, kò yẹ ká wá níṣù mẹ́.
Ah, mo jẹ́rìí ẹ.
Ẹ̀yin mú wa bí kéde ìjàṣọ ẹ̀.
Wo, ó ṣe.
Rubbish. Tó bá ń gbọ́ kò sí ẹsẹ̀, no gree for anybody. Ṣọwọ́n nǹkan tó máa ṣe fún mi sìn, tó bá ti ń bọ̀ nsàlẹ̀, bá mi wá cutlass. Ṣé cutlass yóò ti ní àdìjú? Bá mi wá table knife. Tó bá máa ṣe kanlẹ̀kùn ọ́fíìsì wọn, security ẹ lè fẹ́ ṣe bí wèrè fún wèrè láàké. Ṣó yẹ bẹ́ẹ̀ yẹn? Down, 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 down.
Sweetheart, babe, I'm home.
Wow.
You're welcome. Welcome there.
You look so beautiful.
Oh, thank you. Do you like what you're saying?
Ṣé ìyàwó mi ní àbíyàn mi?
Èmi náà ni.
Tí mo bá sọ pé mi ò rí ẹ báyìí rí, I'm not exaggerating it.
Really?
Yes. You know what? I know what you want.
Mm-hmm.
Jẹ́ kí mi náà lọ sókè kí n lọ wọ nǹkan tó beautiful báyìí. Yes, ká wá lọ jẹ dinner.
Dínà o. Ìwọ àti ta ni? Níbo? Ìgbà wo? Àsìkò wo? Ọjọ́ wo? Lèmi àti ẹ sọ pé a máa jọ jáde. Ẹ̀ ṣé òun wá èmi ni? No, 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 sọ fún mi, ṣé òun wá èmi ni? Tó bá jẹ́ eré ni kò yá stop ẹ̀. Ọkọ mi, mo kàn ní kí n dúró tí tó máa fi dé ni. Ṣé o ti gbọ́? Wo ọ̀gbẹ́ni, èmi àti ọ̀rẹ́ mi la jọ ń jáde. Dúró ná, ṣòro bóyá o deserve ìmúra ìṣá? No, sọ fún mi, o deserve ẹ̀. All right, darling. Yeah, take care of yourself, okay? Food is in the kitchen.
Shout of love, shout of love. There is no smoke without a fire. No smoke without a fire.
What is happening?
Shout of love.
Ṣé kò ń ṣe pé insanity ti ń dààmú ìyàwó mi? Èwo ni èyí tó ń gbóná tó ń tutù yìí? Ah, ọmọ yìí nídìí ìtọ́jú, kò fẹ́ gbádùn mọ́.
Smoke without a fire.
Ó lóun àtọ̀rẹ́ òun làwọn jọ ń jáde. Adùn tí ní boyfriend. Adùn!
Adùn, má sọ fún mi pọ́kọ ẹ ṣì ń wo gbogbo àwọn ìwà wèrè, ìwà aláìníròòrì tó ń wù yẹ.
Wo, kàkà kó sàn lára ọmọ ìyá jẹ, ńṣe ló ń fi ojoojúmọ́ lé ni. Wọn náà jẹ́rìí ọ̀rẹ́ tó ní mò ń ṣú ẹ̀ ní pẹ́pẹ́ ẹ̀ wò ó, torí ẹ̀ ní fi kúrò nílé, torí kó ba lè feel pains tí mo feel láàárọ̀ yìí ni.
Nǹkan tó dáa nìyẹn. Mi ní parọ́ fún ẹ, fire for fire ni. You do me, I do you, God no go vex. Nǹkan tó bá ṣe fún ẹ ni wọn náà máa ṣe fún. Tó bá fún ẹ ń bèrè, wọ́n gan fún lẹ́sẹ̀. Tó bá ṣe kinní kan, wọ́n gan de yín mọ́. Tó bá gbé gòlì ẹ, wọ́n gan wá nǹkan kan.
That is it.
Do me, I do you, gan lọ́hùn kò bínú sí i. Ìwà burúkú, ìwà tí ò dá lọ́wọ́ yẹn náà.
But ire, mo fi ń pé nǹkan tí mo ṣe ó ti pọ̀ jù.
Rúùtù abọ́kọ̀kú, kí ló tí ì ṣe? Jọ, how many hours ló ti kúrò lé tó ti fẹ́ máa complain pé kinní kan? Kí ló máa ń ṣe gangan? Nǹkan tọ́pọ̀ ẹ fi ń ra ìdí ẹ nìyẹn. À ń sọ pé nǹkan tọ́pọ̀ ẹ ṣe ò dáa, òun sọ pé kinní kan kinní kan. Báwo ló yẹ fẹ́ fìlẹ̀? Báwo ló yẹ fẹ́ mọ iye ẹ? Ah, nǹkan tó ṣe dáa o, nǹkan tó ṣe dáa, mi tẹ̀fẹ́ gbọ́ ọkọ. Ibi báyìí ló máa wà, ibi báyìí ló ti máa jẹun. Tó bá possible go, ò ní lọlé sódà orí wọn máa lè set.
Kò dẹ̀ ṣọ́ òun pé máa wà òkè bẹ́ẹ̀.
Kó má wà òkè ọ̀ngàn nìdùnnú tiwa. Òun ló fi máa mọ iye ẹ̀. Ṣé o rí pé kò mọ iye pẹ̀lú gbogbo wa wèrè tó ń bẹ̀ wù yìí ni?
Yes.
Ah ah. Wo wo, kí ni mo sọ fún ẹ? Ọkọ ẹ ló ń pè mí. Ṣé mo sọ fún ẹ? Ẹ̀mí ò lè balẹ̀.
Láyé ẹ̀mí ẹ̀ ṣe máa balẹ̀.
Ẹ lóore.
Hello, sir.
Báwo ni ṣe wà pa?
Dáadáa, sir.
Jọ̀ọ́ bá mi gbé fóònù fún Adùn.
Adùn kò sí lọ́dọ̀ mi o. Mo ti rí sìn àti tó 3 weeks.
Ó mì pé Adùn ò sí lọ́dọ̀ ẹ̀. But ìgbà tó máa kúrò níbí báyìí, ó sọ pé wo àtòun jáde.
Ó fọdọ̀ mi parọ́. Jesus, Jesus. Mi bàbá parọ́, àmọ́ mò ń gbààwẹ̀ funfun báyìí. Èmi ò fojú mi rí o, irọ́ ló pamọ́ mi, kò sí níbí báyìí o.
But ìgbà tó máa kúrò níbí báyìí, ó sọ pé wo àtòun jáde.
Èmi party, ṣé mi tí mò ń gbàwẹ̀ ni mo fẹ́ lọ party? Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, Báíbù wà wájú mi. Mi ò parọ́. Ṣé mo kọ́ tí bá ṣe kọ́ tí ń sìn, èmi náà try nọ́mbẹ̀ kẹ́yìn náà tó pé o.
Ó ṣe gan.
Ẹ ṣe sá.
Ire ire. Bọ̀ nísòro, ó mọ act gan o.
Mi àti tiẹ̀ náà mò ń ṣe wọ́n, mo fi ń cover up.
Mo ń pa irọ́.
Ṣé òkè mo yẹ ṣe ń sìn sìn? Òun gangan ló ń pè ní ta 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 ta. Ó ti lọ fà. Tó bá ń gbọ́ àánú dùdù, inú mi dùn, ẹ àánú dùdù, yẹ inú ẹ tí mo yẹ fẹ́ kó máa ṣe kankan lélẹ̀.
Inú mi dùn, àbúrò inú. Ó ṣé ọ̀rẹ́ mi.
Ọkùnrin ní balẹ̀, ọ̀rẹ́ mi, jọ, kí ni kí n ṣe fún ẹ?
Wo, anything, anything. Yeah.
Anything, you sure? Kò sí wàhálà. Tó bá gbé kó má gbé kọ́ọ̀lù yẹn o, má gbé o.
Mi ò jẹ́ gbé èmi kẹ̀. Ó ṣe tó dà nìyẹn. Ah.
So, Adùn fi mí sílẹ̀ nínú ilé lọ bá ọkùnrin. Ah, ọmọ ìyá regret pé òun wá sílé ayé. Ah! Mo dáràn láyé mi.
Ẹ kú lé o. Ẹ kú lé o.
Níbo ló ti ń bọ̀?
Irú ìbéèrè wo nìyẹn? Irú ìbéèrè àpọ̀dá wo nìyẹn? Ṣé mo sọ pé mo lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi ni? Àbí kí ni nǹkan náà gan?
Níbo ló ti ń bọ̀?
Ah ah! Kí ló dé tó fi ń gbó bí ajá?
Ẹ́
Ẹ̀hẹ́! Ah ah! Ó sọ pé mo lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi, mo dẹ̀ pariwo mọ́ mi. Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ̀hẹ́n, ìgbà tó wá ń súnmọ́ mi ńkọ́, kí ló ṣẹlẹ̀?
kí ló sọ pé mo ṣe?
Ẹ̀hẹ́n, ò ń gbó bí ajá.
Yàrá yá ẹ̀ ló ń gbó bí ajá. Are you stupid? Ṣó ìyá wèrè ni? Èmi ń gbó bí ajá.
Wo, rọra!
Are you okay? Are you normal?
Ìwọ kò wá òkè. Ó wá òkè.
Tẹ́ ń pariwo òṣì, ó ń pariwo wo ojú òsì ẹ̀, ó kàn ń pariwo, gbogbo èèyàn máa gbọ́.
Now mo ń béèrè lọ́wọ́ ẹ for the last time. Níbo ló ti ń bọ̀?
Ah, ìwọ láriwo orí burúkú gan pàápàá. Ojú òsì ẹ̀ tí ẹ gbogbo àwọn ariwo ṣọ́ ara ẹ o. Ó rán mi iṣẹ́ ni, àbọ̀gbẹ̀ ní bodyguard fún mi ni. Èwo ló ṣí gan?
O ò tí ì dá mi lóhùn kan tí mò ń béèrè lọ́wọ́ ẹ̀ náà. Ó dàbí pé wọ́n ọmọbìnrin fẹ́ rí èṣù.
Gbogbo fẹ́ rí èṣù.
Níbo ló ti ń bọ̀?
Wo, mi ò mọ ibi tí mo ti ń bọ̀ nítorí òun lè máa bẹ̀rẹ̀ o tún máa
Are you stupid? Ó já wèrè ni.
Mọ́kọ́ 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 mọ́kọ́, mo dáná. Wọ́ wọ́ wọ́, ti tó wẹ̀rẹ̀ o, ó ti rí wẹ̀rẹ̀ wọ́n rí yé yé omi nígbà o, mo dá mi pálẹ̀ wọ́n yé yé ó ti pàdé o yé yé mọ́kọ́
Wọ́n fẹ́ fi fáìlà ní.
Ẹgbà mi, olórí burúkú.
What you joking with you?
Olóṣì ni ẹ.
Ṣé ọmọ bẹ̀ ṣe Kò tó Kò tó ẹ.
Àgbàyà ni ẹ. Ó lè pa mí. Ó lè pa mí. Tó bá pa mí, ṣó bá ní jẹ́ mi ni. Àgbàyà.
Ló ti ń bọ̀.
Wọ́n má bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn lọ́mọ.
Níbo ló ti ń bọ̀?
Bọ̀bọ̀, òótọ́ ọ̀rọ̀ ní ká máa sọ̀rọ̀. Ó ti ń gọ̀. Ah, ó tún ní ẹ̀hìn tí ò bẹ́ kó ti ń gọ̀ ni.
No, kò ṣe pé mo ti ń gọ̀, but mi ò lè máa pẹ̀lú ọ̀bọ ẹ̀jáwòrà. Àbí?
Kí là ń sọ, kí ló ń sọ?
Ṣé ká méjì wa máa constitute nuisance nínú ilé ni?
Kí ọ̀rẹ́ o get kìíní o, o get kìíní o. Bóyá kò yẹ kí n máa bèrè kékeré bó ti ń gọ̀, kí bóyá kí n sọ pé ó dẹ̀ bó ti ń gọ̀. Yes now, because báwo lobìnrin ṣe máa ṣe fílẹ́ńgé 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 mọ́ ẹnu ilé ẹ̀? Ṣé bí wọ́n ló ní ilé yìí? Ṣé bí ilé ẹ̀ ni? Ṣé òun ló ń fún ẹ̀ mọ́tò ẹ̀ ni?
No.
Ẹ ṣé òun ló ń take up responsibility ọkọ nílé yìí?
No.
Why not put her in her place? She is your wife. Ìyàwó ẹ̀ ní ìnáwó. Ṣùgbọ́n àwọn Yorùbá máa ń sọ nǹkan kan, wọ́n máa ń sọ pé téèyàn bá gbẹ́yàn lùtí ọ̀tún, wàá kọ́ tó sì sí. Òwe burúkú ni o. Òwe tí ò make sense rárá ni. Àti tí òwe yẹn ṣe ń sìn. Because wọ́n lè máa gbá ẹ létí ọ̀tún kọ́ máa gbá ẹ kọ́ máa gbá ẹ tójú ọ̀bá fún etí ẹ̀ máa di. So alátiṣe ó gbọ́dọ̀ máa ti ṣe ara ẹ.
Ọmọ ẹ kàn ya wèrè lẹ́dàá ni. Ó yẹ kó appreciate nǹkan tí mò ń ṣe fún un. Ó kàn fẹ́ gé níka kó wá sọ gbogbo lé lórúkọ ni. Ó ti sú, in fact, wàhálà tí mi gan bá fà, ó ti sú èmi, mi ò lẹ́mi wàhálà.
Ẹ kò ní sún ẹ̀kẹ́.
Bọ̀kọ́lù ẹ̀ má kàn di ọ̀dẹ̀ kalẹ̀, òun ni gbogbo díẹ̀díẹ̀ tí mò ń ṣe yìí. Mi ò lẹ́mi gbogbo wàhálà báyìí.
Inú mi á dùn ọ̀rẹ́ tó bá lè wá àkànṣe sọ̀rọ̀ rẹ̀. Ẹ sí, èmi ò sọ pé kó léyàwó ẹ̀ jáde o. Èmi ò fọwọ́ sí pé kọ́kùnrin máa léyàwó ẹ̀ jáde. Mi ò sí fún broken marriage. Fine, but put her in her place. Jẹ́ kó mọ̀ pé òkè ọwọ́ ọ̀tún báyìí bíbáyìí ló máa ń wà, ọwọ́ òsì báyìí ló máa wà. Ẹ ṣí sí place ẹ̀. So tẹ bá ti yanjú gbogbo kíní ìsìn, ok, ó ti mọ ibi tó ń belong sí, ó ti mọ ibi tó ń belong sí, ẹ dẹ̀ máa proceed pẹ̀lú marriage yìí, á dẹ̀ máa dùn, ẹ máa tó lọ sẹ́lẹ̀sẹ́lẹ̀.
Aláti ṣe mi á máa ti ṣe ara rẹ̀.
Nǹkan tí mo fẹ́ pọ́n ọgọ́ nìyẹn. Ah, nǹkan máa gba ẹ létí lónìí, nǹkan máa gba ẹ lójú lọ́la. Ẹ àfà ọ̀rẹ́, ṣé oúnjẹ wà? Ṣé ọ dáná?
Kò yé mi o.
Like ṣé oúnjẹ wà ní?
Ẹni tó ní kí n lé bọ́tà náà ló máa padà dáná fún ẹ.
Ọ̀rẹ́ làwọn ṣe ń sọ̀rọ̀ báyìí. Ṣé nǹkan tèmi sọ kalẹ̀ sí tó fẹ́ lọ sọ fún mi?
Nǹkan tèmi máa sọ fún nìyẹn. Máa sọ pé wá sí ìbá kó sọ pé kí n lé bọ́tà tó bá wà lé wa kó máa wọ bí ó máa dáná fún ẹ.
Ṣé ìdá òun fẹ́ kí wọ́n bẹ̀ kí n gbá food poison ní oúnjẹ.
Adviser ọ̀ràn. Ẹ ẹ ẹ kàn bẹ́ẹ̀ ṣeré ni.
Ẹ máa sọ èmi náà wọ̀.
Oya, kí ni kí n ṣe fún ẹ? Ṣé swallow ni àbí
Mo like swallow.
ẹkùn?
Ẹ ó pọ̀ ọ̀rẹ́ mi.
Ẹkùn.
Ṣé bí ọkùnrin?
Má para rẹ̀ sọ́kàn lọ́rùn ìyàwó. Ìyàwó sórí bẹ́ńbẹ́ sọ́kọ òjò obìnrin. Ìyàwó aláìníṣẹ́ sọ́mọ nọ́bà gbogbo ọkọ. Òní ẹ.
Èyí wà lá ní òsì nǹkan. Wow. Ah, eléyìí pọ̀.
Àbínà.
Ìfẹ́ mi kò kó. Ìfẹ́ mi kò kó. Ok, ta ló máa sọ pé òun ò like irú nǹkan báyìí?
Orí pé mo ti change.
Kí ló dàbí pé kéèyàn máa live irú life báyìí? Kéèyàn máa gbé pẹ̀lú ayọ̀, pẹ̀lú ìfẹ́, pẹ̀lú fọkànbalẹ̀, kó má sí wàhálà, kó má sí gbọ́n mi sí omi ò tó. Torí Ọlọ́run ìyàwó mi, please, má jẹ́ ká máa jà mọ́.
Èmi náà ò like ẹ̀. Èmi náà fẹ́ ká máa gbé nínú ìrẹ́pọ̀ kó má sí wàhálà.
That is it, and that is the best.
Yes.
Ẹ ṣé gan.
Yeah.
Owó ojú ẹnu.
Ó mọ̀ pé tí bá ti dáná bẹ́ẹ̀, inú mi máa ń kún mi nílé jẹun. Bẹ́ẹ̀ kò fọwọ́ ra yìí. Ó wà lọ́wọ́ rẹ̀. Jẹ́ dáadáa o. Ó ń lọ.
Ọmọ sùn. Ó débẹ̀.
Ó débẹ̀. Ah, ẹ̀yà mọ̀ mi sí. Tiẹ̀, ah, ló dé. Mú mi sí, mú mi sí, mú mi sí. Yeah, bye. Yeah, okay. Yóò wọ̀. Tí kò jẹ́, ìwọ ló ní. Ah, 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 ah. Rárá, ah, báwo ló ṣe máa ṣe bẹ́ẹ̀? Gbélé, plate nìyẹn.
Òrùngbẹ́ngbẹ́ mi ni.
Eh, this is cup lélẹ̀. Yeah, babe.
Ṣé mi máa tó ṣá?
Ó máa tó. Ah, ṣé bí kíní ẹ̀ ṣe máa sáré ṣiṣẹ́ bẹ́ẹ̀?
Kí ló sánsìn?
Oh, actually, thinking aloud ló ṣe mí. Mummy, mummy. Yeah. Ah, ah, don't do this. O kì í ṣe báyìí now. Mummy. Ó gẹ̀ẹ́tì ẹ̀ ọ̀dẹ̀. Ó máa lọ sìn.
Ibi táwọn madam tí wọ́n ti rí kíní ẹ̀dìẹ̀ igan kò jọ bọ́ìlà, kò jọ adìẹ ìbílẹ̀, yóò mọ̀ fi ewé ẹ̀ wò, yóò mọ̀ dọ̀tí gbogbo nù kíní káàkiri. Kọ́lọ̀ ń ṣàánú yàn nílùú yìí, gbogbo nǹkan ló wọ́n, nítorí ẹ̀ tuntun lè mú owó ayákìlà náà tó wọ́n ayákìlà. Gógóró olórí burúkú tá a mú ògógóró tó jẹ́ pé ₦50 kóló gógóró náà tún àṣàkọ́ pò tó gógóró 100 naira. Ma.
Ah, Okele.
Yes ma.
Ẹ kú iṣẹ́.
Àwa ni ẹ ma.
Mo gbóúnjẹ yín wá ni.
Ah. Fún èmi?
Bẹ́ẹ̀ni. Ṣé kò dáa ni?
Ẹ bá ti pè mí kí n wá gbé e. Ah, irú eléyìí tẹ́tún ṣe lé ní surprise lẹ́fi ṣe.
Ah, àparò kan ò ga jù kan lọ, àfi tó bá gorí ebè.
Ah, ẹ gẹ̀ẹ́tì ẹ wá gẹ̀ẹ́tì ẹ tán. Bí Yorùbá ṣe máa ń sọ, torí pé ẹ̀yin jálákọ̀wé ni ò jẹ́ mọ́, wọ́n á ní àparò kan kò ga jù kan lọ, àfẹ̀yí tó bá gorí ebè.
Okay.
Ìdí tí wọ́n ṣe máa ń sọ bẹ́ẹ̀ ni pé sẹ́rí ní tí wọ́n ń pè ní ebè òun ni ẹ mọ àwọn not forganizer, àwọn arokobọ́dúndé àgbẹ̀, mi ò mọ̀ mo ti fẹ́ pèlè ìbò fún yín kó lè yé yín ni. So tí wọ́n bá fẹ́ gbin iṣu àbí ẹ̀gẹ́ ni àbí ọ̀dùnkún, so tílẹ̀ lẹ̀ bá wà báyìí, wọ́n wà á bubì kan, òun ó ga báyìí. Ṣé wàá rí eléyìí tó wà ńlẹ̀? Ṣé mọ̀ pé eléyìí tó bá gorí obì òun ó mọ̀ wo ìyẹn? That is the point gangan, that is point and key tí wọ́n fẹ́ yọ fún yín gangan bẹ́ẹ̀ nìyẹn.
Ẹ̀yin nìyẹn, mo jẹ́rìí.
Ẹ pẹ̀lẹ́, ẹ ṣe gan wa. Ẹ ah madam, ẹ dákun, ẹ má bínú o. Ah, kíní yìí wúwo lọ́wọ́. Ẹ má bínú madam. Ṣé torí bí mo ṣe ń wo kíní, mò ń gbóòórùn, ṣé àmàlà ní àbí sẹ̀mó?
Jógi ni. Ẹ tún ti bẹ̀rẹ̀ àbí? Òkèlè ti bẹ̀rẹ̀. Kò ń ṣẹjọ́ yín, mo gbóúnjẹ wá fún yín.
Èmi náà bá yín sí èmi.
Àfíà jẹ́rìí.
Ẹ pẹ̀lẹ́ mà. Ah, ó rè o, èèyàn rè o. Èèyàn rè náà fi ń júwe èèyàn rè. Èèyàn fi náà fi ń júwe èèyàn rè. Àwọn èèyàn rere. Ìyàwó gidi, alálùbáríkà téèyàn máa fi tọrọ obìnrin pé Ọlọ́run ṣe léyìí fún mi. Wọ́n sì wo báwọn ṣe lówó tó, kí wọ́n tún wá gbóúnjẹ wá fún òṣìṣẹ́ mo jẹ́ o, wọ́n wá gbóúnjẹ wá fún mi. Tó bá jálò mi olòṣì akọ́bá tí wọ́n jẹ́. Ẹ wo, ẹ ní kìnkìn. Ah! Ìrẹsì náà tún ni. Ah, ìrẹsì máa ń tètè dàjẹ́ sí i. Àwọn àlẹ́ bẹ́ẹ̀ náà ni. Torí àpò ráìsì kan tí wọ́n nìsín, wọ́n ní 70,000 làpò ráìsì. Tó bá yá yóò 100. Tó bá yá ká kó mọ̀ jẹ́ ráìsì, oníkálukú ká mọ̀ pa àwọn ọ̀rẹ́ ni. Ayé ìgbà kan ni gbogbo wa máa ń pera wa. Ọ̀rẹ́ mi, mo ní check ẹ wò ní, tọ́rẹ́ bá pè ẹ́ nísìn, ìwọ náà check rẹ o. Mi ò torí Ọlọ́run pè é. Bóyá mo lè rí nǹkan fẹnu gbá nílé ẹni. Ìjọba wo ro Túndé Dixon yẹn tí mo, ah, òun dẹ̀ rí, òun máa ń jẹun káàkiri. Tó bá fẹ́ jẹja báyìí gbangba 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 ni.
Bóyá gbogbo àmọ̀ jẹ́ ráìsì wọn ká máa jẹ kú àkìtì ẹni mo ń sọ dọ́là gan tí wọ́n. Ah, ìlú yìí ni mo ti mọ̀ pé wọ́n fi dọ́là ara poison wọ́n fẹ́ fi pa eku. Kéèyàn lọ sọ́dọ̀ ẹni tó ta oògùn eku kó máa sọ pé dọ́là tí wọ́n. Oh, I'm fed up. Ah, hey madam, ẹ kó sùúrù. Èmi ò mú ah ìgbà tó ga wa bẹ̀rẹ̀ gbogbo orú nǹkan báyìí, ojú ò ṣe fi mọ̀ wá èèyàn o. Ah, bẹ́ẹ̀ yìí ó bá sọ obìnrin gidi ni, tó bá jẹ́ obìnrin míì ni pé irú nǹkan táwọn ọ̀gá ṣe tí wọ́n ṣe wọ́n ti fi wọ́n lẹ̀. Ah.
Ṣé ti rí bẹ́ẹ̀? Ṣé rí?
Ọlọ́run ló fi ru yín kẹ́ wọn. Tó bá jẹ́ pé wọ́n níyàwó gidi ni, kó má jẹ́ ru yín. Tó bá jẹ́ obìnrin mi ni, irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn yóò ó lè ti bínú kẹrù ẹ̀. Tẹ́mi náà bá yẹn ṣe wọ́kàsì tó dáa ni, irú nǹkan táwọn ọ̀gá sí yẹn, wọ́n jẹ́ni tí wọ́n lè gbé Snapchat wọn lọ. Tí máa èmi náà dàgbà blogger nìyẹn.
Ìwọ náà ní fẹ́ ṣe rẹ̀.
Ọ̀sán kan orúkọ lèèyàn bẹ̀rẹ̀ blogger, Sanyẹ̀rì bẹ̀rẹ̀, Regina Suku bẹ̀rẹ̀. Èmi mo máa bẹ̀rẹ̀ Snapchat straight ni, mo di blogger nìyẹn. Àwọn èèyàn tó dead not. I can post anything. Ah, èmi àti àwọn tuẹ̀tuẹ̀ ẹ ló igi ewédú ló máa wúlò nípa àwọn èèyàn gist lover, àjọ máa dá gẹ̀ẹ́nì lórí ọ̀rọ̀ ọ̀gá.
Ẹ wo, ẹ wo, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ó ti tó, ó ti tó.
Ẹ tún máa wò nísìn, a tún máa wà látàn lá nísìn, bóyá jákèsá ni wọn ló tún bá dé báyìí láì wo sí wọ́ọ̀dù ewu làbúrò mọ̀ nàpa sókè eléyìí tẹ̀sí láta àti ìbọnú ẹ̀ ẹ wo rúurun yìí láì jẹ́ pọ́n á kiri. Ọ̀gá ẹ má má tàkìtì bẹ́ẹ̀ tàkìtì ẹ wo ẹ ìyàtọ̀ ti jẹ mí. Ẹ káàbọ̀ o, ẹ káàbọ̀ sílé agodo o. Ah, èmi rò pọn lórí ẹ yẹ kẹ́ lẹ́rù kú, ẹ̀yin ò lẹ́rù kú o, ẹ kàn dá gbogbo lílà mọ̀, ẹ mọ̀ bọ́gà sí yan, ẹ mọ̀ bọ́gà sí yan láì sájọ́ ọlọ́pàá. Ah, mo like panoramic shot yín yẹn, àti gbogbo ohun tó ń dán kọ́ ni wúrà. Èèyàn mọ̀ wọkùnrin mi gbà tó jẹ́ pé kíni ṣé èèyàn mọ̀ pọ́n ẹ̀ ń lọ club ẹ̀ àṣẹ ń bá wọn fa ice.
Adùn.
Ìfẹ́.
Kí ni mo ṣe ń bí báyìí?
Ah, ọ̀gá ìtàláwa o, ìtàláwa o.
Wo, ká ṣáà máa dúpẹ́ pé o jí láyọ̀ àtàlàáfíà.
Kásá máa dúpẹ́ ó lọ fàáfàá o. Ọpẹ́ ni o.
Mi mọ̀ pé wèrè dùn wò báyìí o. Ah! Wọ́n wo gbogbo ṣe display lánàá, ó tún fẹ́ nu òkèlè pa.
Ah, ẹ máa dá Ẹ jẹ́ kán mọ̀.
Ó nà bí. Ah! Ọ̀pọ̀lọpọ̀ òkèlè lára ẹ o.
Ọ̀gá.
Ó fẹ́ já wọn bá. Ah! Ó fẹ́ sá bọ́ta ni.
Ọ̀gá, sẹ́rí irú nǹkan tẹ̀sí lánàá, ẹ má máa ṣe irú ẹ̀ mọ́ o. Ah, èmi ò tẹ́mi mọ̀ pọ́lọ́jà níyìn ni. Irú Colorado wo lẹ lọ gbé ẹgbẹ́ Colorado débi pé ẹ fẹ́ bọ́ta láì jẹ́ pé fẹ́ ẹ tún fẹ́ fọ géètì lánàá, kò sí tí mi ò bá yín fà tán. Ah, ẹ dínà tẹ̀tí ẹ̀ nà mí, ẹsẹ̀ wo gángan mọ́ sẹ́yìn. Sàlọ́ tó tiẹ̀ bú ẹ Ṣèyí Vibe gan, ó ń gbà tó ba lórí stage tó lọ kí ìyẹn snap ẹ̀ dànù ni. Àwọn fáǹsì ẹ̀ náà padà fọ́ yẹn lẹ́nu ń ta. Kò jìyà tó yẹn. Èmi ò bú yín o, Ọlọ́run wá fi mí ṣe èèyàn máṣálá tó kàn máa ní sùúrù tí DJ Sikin tó gbé sépè tí ò tiẹ̀ wo bẹ̀ dé kó máa ó máa reply. Ọ̀gá tá a bá mọ̀ pé Colorado ẹyọ kan ní lọ́pọlọ yín gbé, kí ló dé tẹ́ lọ bá àwọn ọmọ márùn tó ibi tẹ́ ti mú tó bá yẹ pé mú wa lọ ni ó yẹ ká lọ bèrè lọ́wọ́ wọn. Madam, èwo nù yín ló fún ọ̀gá ní Colorado? Èwo nù yín tẹ wáyé tẹ yẹ dé ọ̀gá síta? Ẹ pé irú Colorado tẹ fún ọ̀gá, ah, nǹkan tá lè kí ọ̀pẹ lómi tútù ni, omi tútù òkè ọ̀tọ̀dọ̀ yín. Ìgbà tí ìgbà múlẹ̀ kàn bẹ̀rẹ̀ sí kófè mi.
Ẹ wo òkèlè, ẹ wo, ẹ ṣáà fi ọkọ mi sílẹ̀ o.
Mi ò kí ń mu Colorado.
Ẹ ò mú un, ò dẹ̀ fà á. Ẹ èmi yìí ni mo fi sínú oúnjẹ fún ẹ. Ẹ kí ló ń.
Ẹ̀yin lè.
Àríbánújẹ́.
Àrísùnkún.
Ó fi Colorado sínú oúnjẹ fún mi.
Mo fi sí. Kí ló fẹ́ ṣe? Wo, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Àbí kílẹ̀ tí rí?
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ torí ọkọ òfò lọ́lọ́run ọba ló fi dáyàwó òfò náà.
Ah, àti wà onkolos nílé yìí o, onkolos onkolos.
Wo, Ọlọ́run yọ ẹ́, máa dúpẹ́ lọ́wọ́ òkèlè o, wàá ti jáwọ́ gbà, wàá ti já jáde. Mi mọ̀ pé wèrè dùn wo kò ṣe bí lọ́mọ. Ó yẹ wèrè gan lánàá ṣá. Ah! Ẹ́ pàpàpàpàpà. Àjọmọ wèrè ṣe. Òkèlè Obama ti dì wọ́n mú lánàá yẹn kó ti já. Ìfẹ́ mi, ìfẹ́ mi, ọkọ mi, ọkọ mi, My sweet love.
Ẹ jọ̀ọ́.
Ẹ madam.
My honey.
Ẹ jọ madam, ṣé ẹ prank ọ̀gá ni àbí òótọ́ ni tẹ́ ń sọ?
Ní kí ni mo fi sí dáadáa ni.
Ah.
Wo máa wo ń tiẹ̀ ẹ Òkèlè.
Ẹ.
Bí ṣe ń lọ yìí.
Ok.
Mi mọ̀ bóyá máa padà wá o. Àlọ́ ni mo mọ̀, mi máa bọ̀ o. Àmọ́ tí bá ṣe kígbe yéé, ẹ gbà mí o, help! Òkèlè, jọ nítorí Ọlọ́run, wá help mi o.
Ẹ̀yin náà Ẹ bóyá kẹ Ẹ ṣe voice note sílẹ̀ sínú WhatsApp yín.
Wá help mi o. Òkèlè, jọ o.
Ah, mo dáràn. Àlọ́ yín lẹ mọ̀, ẹ máa bọ́ yín. Ẹ kí n tèmi, èmi ń pilot ni, mi ò sì ń ta ticket. Tẹ́ ẹ bá tẹ̀ fẹ́ travel, owó go and come náà máa ń san. Kí ló tẹ̀yìn sanwó go? Fi kolo sínú oúnjẹ ọ̀gá. Ah, ọlọ́mọdé ká tẹnujẹ kó bá tèmi jẹ́. Ah, ṣé wọ́n ti fi kànáà kú sínú ilé báyìí? Musa ń wo náà, ẹ̀rín mi ń pọ̀. Ọkàn mi kan sọ fún mi pé mo ti ń rẹ́rìn ju, màá tún rà mí pé mi ò rẹ́rìn. Ah, ọlọ́mọdé ká yé mu wa, madam ti mú mi o. Ah, ojú mi ló lè ibẹ̀ mọ̀ rẹ́rìn. Ìwéré ti bẹ̀rẹ̀ o.
Ní ẹjọ́ ọ̀la àròyé, kí ló dé gan-an? Òsọ̀lẹ̀ ọkọ̀ di battlefield, kí ló wá dé gan-an? Òjòyè àgbọ́kọ̀ lórí pàǹtẹ̀tẹ̀ àtó ẹ̀ tí. Ìhùwàsí yín ń kó bàtàn ọmọlàkejì. Ìyàwó ẹlẹ́sẹ̀ osùn, ẹ tọ́jú ilé yín o. Ẹ má sọkọ dìgbà yìí kò lẹ̀ rọra ṣe.
Palava dé, wàhálà dé.
Palava dé.
Wàhálà dé, this one na commotion.
This one na commotion.
Maroro kúròrò kí kẹ́yànjọ́ ìyàwó.
Kí ló tó ń pè mí ní time? Ṣé ni ni? Ok. A máa ríra soon.
Gẹ́, kí ló ní ó ṣẹlẹ̀?
Ó ní 3 days board meeting kan tí a fẹ́ ṣe. Mi ò wá rántí pé ní ni. Yeah.
In one word ń sìn wí pé.
I'm traveling in few hours.
Kí ni ń fariwo tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí ó ṣe garawa? Ọ̀kọ́dọ̀lógì ní ìyàwó sọra ẹ̀ dẹ̀kúté. Ẹ sì máa ríran o, ẹ farabalẹ̀ o. Ṣe bọ́kọ wọn lóde lọ́pọ̀lọ́ ṣègbè tí ẹ̀kan sẹ́yìn. Kí ló dé tẹ́ fẹ́ràn òkùnkùn jù mọ́lẹ̀ lọ?
Ìyàwó rẹ̀ ò máa já. Kí la rí?
Àmà mi pọ̀rọ̀ yìí lówe, omi lóró nínú ọ̀làkọ̀lákọ̀. Àlàbọ̀rùn yìí ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó dẹ̀wù tọkọtaya.
Palava dé, wàhálà dé.
Ẹ wàhálà dé.
Wàhálà dé, this one na commotion.
This one na commotion.
Ọkọ mi, ọkọ mi, olówó orí mi, kúṣẹ́. Wọ́n ní kí n fún ẹ ní drink. Mo rí pé o ti ń ṣiṣẹ́ látàárọ̀, mo wá ní kí n wá fún ẹ ní drink.
Èmi á wá stupid láti gba drink lọ́wọ́ wọ. Ẹ́ kí n lè kú àbí? Ah, mi ò tí ì ṣetán àti kú. Ẹni ro kúrò mi kú wí. Kò jẹ́ má try ẹ̀ mọ́.
Wo, mi máa ti change. Mo ti change. Omi tútù ti rú, ẹja tútù ti wọ́ bẹ́ẹ̀. Ẹ́ bóyá mo díẹ̀ náà.
Ah, kí ló ṣe ẹ̀? Mo ní mi ò mú ṣọ́nà lọ fi mú nǹkan ni. Mo ní mi ò mú. Èmi á gba drink mú lọ́wọ́ wọ. Ah, mi ò tí ì ready àti kú. Ẹni ro kúrò mi kú wí.
Ah, ó ṣe ń bínú ni. Má bínú sí mi, yá mu díẹ̀. Ẹ́ mu.
Look, ṣorí Kẹ́mi tó lè gba drink mu lọ́wọ́ wọ̀, wà á kọ́kọ́ mú náà, wà á mú dé half, wà á wá gbé sílẹ̀. Màá wá ní sùúrù dàárọ̀ ọ̀la, màá rí pé kankan ò ṣe é, ìgbà yẹn lèmi tó lè gba drink mu lọ́wọ́ ẹ̀.
Ah, ah, àbà. Mo ní mo ti change. Mo ti change. Mi ń ṣèyàn burúkú mọ́. Mo ti change, yá mu.
Kémi mu ohun drink tó ti poison ẹ́ tó bá ṣe tán láti lo style tí mo sọ yẹn, then go ahead.
O gbà bí?
Ó ń gbà á.
Ó gbà. Kò sí wàhálà. Aago mi òun ló máa dé adìrẹ gbẹ̀yìn.
Òpònú ọ̀dẹ̀. Adìẹ tèmi gọ̀ àbí tá dúró díẹ̀. Ó jẹ́ wá lo style mi, style eléyìí ò lè work o. Ẹni ro kúrò mí ikú á bá a. Ẹni robi sí mi bí á bá o, á bá gbogbo yín lè kórí fún yín.
Ó ní sà.
Ṣé o mọ̀ pé olórí burúkú níyàwó tó fẹ́? Tó ya wèrè ẹ̀ débi tó lè sọ pé bí òun fẹ́ fún fence àbí òun fẹ́ fún gate. Má jẹ́ kó dán.
Ah, kò lè ṣẹlẹ̀ sà. Ìgbà tí ẹ ti ti gbogbo ẹ̀ tẹ́ ẹ ti gba kì so bọ́n ṣe wá wọ́n sá lè fo tọ́ bá fo fẹ́ǹsì pẹ̀lú bábu àyà ni.
Ṣé o mọ̀ pé mo nífẹ̀ẹ́ gan?
Ah, bẹ́ẹ̀ ni.
Fẹ́ kó bọ́ta nínú ilé.
All right sir.
Okay?
Ẹ yes sir. Ọ̀dà.
Máa ṣe coin sí wọn náà.
Ah, ẹ ṣeun gan sir. Ah, ẹ pẹ̀lẹ́.
Ẹ Òkèlè, jọ̀ọ́ bá mi ṣí gate.
Ah, gate. Ẹ tó bá jẹ́ pé ẹ fẹ́ jáde nìyẹn.
Ẹ bá mi ṣí gate. Yes.
Ẹ lọ bá àwọn ọ̀gá kí gate ti wà lọ́wọ́ wọn, ọwọ́ mi kọ́ ni kí wà mọ́.
Ọ̀gá bíi ti báwo? Bá mi ṣí gate jàre.
Ah, ṣé bó náà ni èmi àti ń jọ sọ ìgbà tẹ́ ẹ pàdé wọn síbẹ̀ rí kì lọ́wọ́ wọn bọ́n ti wà yẹn, ẹ kò sí pé anybody ń jáde, no in, no outside. Anybody tó bá fẹ́ ṣe in and out, wọ́n gbọ́dọ̀ lọ rí ọ̀gá. Kọ́kọ́rọ́ bọ́dà ó ti wà lọ́wọ́ ọ̀gá.
Ó wá jẹ́ bírú èmi.
Ẹ èmi kọ́ ni mo sọ pé ó jẹ́ bí irú yẹn, èmi fúnra mi gan lè jáde, èmi tí mo sí géètì fún yàn gan, ọ̀gá ni ó gbọ́dọ̀ sí géètì fẹ́mi náà báyìí torí wọ́n ti gbogbo amọ́lé ni house arrest.
Àbí wèrè lọ̀gá náà? Àbí asínwín ni ọ̀gá tó ní kó má ṣí gate fún mi? Ṣó fẹ́ ya wèrè ni?
Ìrandíran ẹ la sínwín. Àwọn tó tó mi nílé yín, àwọn tí ò tó mi àtàwọn tí mo jù lọ nílé yín la sínwín.
Ok.
Ẹranko ìyàwó.
Ẹ má.
Ó ti yé mi. Òkèlè, ṣí gate.
Mo ń wọ yín. Ah, mi ò ń ṣe fẹnu wú géètì, mi ò dẹ̀ ń ṣe wẹ́dà débi pé màá já géètì. Wọ́n sì ní gidigba ò sílẹ̀kùn, ẹni tó mú kọ́kọ́rọ́ dání, ọ̀gá ló mú kọ́kọ́rọ́ dání, èmi fúnra mi kò lè bọ́ ta báyìí.
Ó ti yé mi. Mo ò lọ́rọ̀ báwo sọ. Olórí burúkú, olòṣì, wèrè, asínwín yẹn.
Ah,
Òun ni mo ní bá sọ̀rọ̀.
ẹ má bínú máa o.
Mo sọ fún ẹ pé mo ṣubú ni.
Ah, ok.
Sórí ẹ pé ṣá.
Wọ́n yìí sì torí ọ̀rọ̀ mi, ọlọ́mọ jẹ́ kan yìí sì torí ọ̀rọ̀ rẹ̀, tọ́rọ̀ bá ti di ẹ̀tẹ́ ti dénú. Ah, inú ilé yìí gan-an ó ti ń sú èmi bọ̀. Wọ́n sì sọ ìgbésí ayé mi di fídì tí wọ́n ti gbá semi final àbí tí wọ́n ti gbá Champions League final. Ah, èwo ní battlefield? Wọ́n ti gètè, èmi fúnra mi ò lè bọ́ tàbáyì torí pé kíní kan ẹ̀ ń béèrè question lọ́wọ́ mi. Àdèmọ̀ bóyá ibi tí wọ́n ti ń ṣe aládìrẹ̀ làwọn náà lọ torí àdìrẹ̀ náà kò sí. Sáwọn èèyàn ṣe lọ́sìn ni náà pè yín. Irú aṣọ táwọn màdámù wọ̀ yìí náà nǹkan ò gbọdọ̀ jábọ́ lọ́wọ́ yín pátí kẹlẹ́ fẹ́ mu. Èmi fúnra mi ò lè jáde nísìn ògógóró. Ah, àwọn Dixon dẹ̀ tí wọ́n dóde mi lé ológógóró báyìí. Báwo mo ti fẹ́ jáde? Dẹ̀ dún mi lọ́kọ̀ láìsí kòróntà. Ah, eléyìí ju ti pandemic lọ. Mo gbà fọlọ́n, Ọlọ́run lógógóró máa wọnú ayé mi lé ní.
Ah, ọ̀rẹ́, báwo ni? Yeah, mo ti dé, mo ti dé.
Ìgbà wo ló wọ̀lú?
Ẹ mo ní kí n wá lo some few days lọ́dọ̀ ẹ náà ni.
Ìyẹn náà ò bad. At least màá fìyẹn rójú ẹ.
Ẹ ok. Ẹ mò ń bọ̀.
No qualms. All right, mama expect.
All right, all right.
Madam, ṣé oúnjẹ ò tí tó jiná náà ni?
Oh.
Oh.
Wo, darling, kò ní pẹ́ jìnnà dé àìrè. Mo ti àwọn gbọ́ gbà tó ń make up. Tàwálẹ̀ wá ń bá sọ̀rọ̀ látàárọ̀. Ah, ẹ pẹ̀lẹ́.
Jíbọ́lá ni ó ti wà round. Ó wá náà fẹ́ wá lo few days lọ́dọ̀ wa.
Ah, Uncle Jibola, ó tiẹ̀ dá.
Yeah.
Wọ́n ti lè bá mi kẹ́ lọ́wọ́ kò. Ó ṣáà lè fi ọ̀rẹ́ ẹ̀ sílẹ̀ lé kó wá jáde bó ṣe máa ń jáde lọ yẹn.
Ó lè ní kó ka lẹ́sẹ̀ kù. Ẹsẹ̀ síbẹ̀ alábòsí.
Ah, ọmọ bọ̀ ẹ wá o.
Eléyìí tí mo fẹ́ lọ sọ́dọ̀ bọ̀bọ̀ yìí, ṣé ó wà okay báyìí? 'Cause last time tí mo lọ sọ́dọ̀ ẹ̀, girlfriend mi lásán ni mo pè tí ìyàwó ẹ̀ fẹ́ máa fún mi ní attitude tó yẹ bí àwọn fẹ́ gbé ẹ̀ obìnrin fọ́kọ ẹ̀. Nù, ẹ jẹ́ kí n pè padà, ẹ jẹ́ n pè padà, àmì rẹ̀ bí máa lọ, ó máa better.
Ló ló pè padà fún. Ọ̀rẹ́, o tún pè padà ni.
Ọ̀rẹ́, jọ má bínú, mo get urgent call kan báyìí sìn, ó ní emergency kan tí mo láti attend sí. Ẹ jọ, ó ní bínú ni, jọ má bínú jọ. Nǹkan tó máa ṣẹlẹ̀ pé tí má ti ṣe tán, màá pè ẹ́. So get, a lè pàdé nígboro, ṣó gbọ́?
Ẹ kò sí wàhálà, àwa máa múra wa mọ́ gbòòrò.
Ẹ jọ jọ, ṣó ti gbọ́, má bínú jọ. Alright, okay.
All right.
Kí ló ṣe?
Olóhùn wa mọ́ o.
Ah ah.
Ẹ bí o ti gbọ́ nǹkan tó sọ ló sọ pé òun wà mọ́.
Irú kí nìyẹn?
Kẹsẹ̀ kò. Wọ́n lọ́wọ́ nǹkan tó ń ṣe jàre.
Irú ọ̀rọ̀ wo nìyẹn?
Wọ́n láwọn mọ́.
Ah ah. Mo ti rò bí wọ́n máa tiẹ̀ change yín.
Ṣe bọ́kọ wọn lóde lọ́pọ̀lọ́ ṣègbè tí ẹ̀pọ̀n sẹ́yìn. Kí ló dé tẹ́ ẹ fẹ́ràn òkùnkùn jù mọ́lẹ̀ lọ?
Ah, baby.
Àmà mi pọ̀rọ̀ yìí lówe, omi lóró nínú ọ̀làkọ̀lákọ̀. Àlàbọ̀rùn yìí ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀.
Ṣómi tó dọ̀tí ló fi wẹ̀ ni?
Ah, omi tó dọ̀tí mi ti báwo kò tó dọ̀tí inú ilé báwo ló.
Tọkọtaya.
Kí ló lè máa ń rí lára? Because two agents ni mo ní tó máa ń ṣiṣẹ́ báyìí. Is either ìjàlọ, kò ṣáà síjà lọ nínú omi tó fi wẹ̀.
Kò síjà lọ ń bẹ̀ ọ́, mo kò.
Kí wá ló wá lè máa ṣe? Agent kejì òun ní wèrèpè.
Wèrè pé kẹ̀, níbo mo ti rí wèrè pé? Níbo mo ti rí wèrè pé mo kó? Wèrè pé.
Sorry, ṣé bí wèrèpè ṣe máa ń sáré ṣiṣẹ́ nìyí?
Ah, wèrè pé. Ṣé o fi wèrè pé sínú omi fún mi ni? Ṣé o fi wèrè pé sínú omi fún mi?
Kó máa ń sáré ṣiṣẹ́ báyìí o.
Yé, mo kú. Yé!
Pẹ̀lẹ́pẹ̀lẹ́, o máa fẹ́ nídìí ẹ̀rọ.
Ẹ̀rọ.
But wàá fẹ́ lo bí 15 minutes kó tó lè.
Ah, mo kú, olórí burúkú ni ẹ, olórí burúkú.
Má yún ju o, tó bá yún ju o máa lé o.
Olórí burúkú ni ẹ, olórí burúkú ni ẹ.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ìwọ gan wèrè. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ìwọ òmùgà tí wọ́n fi gbó sínú oúnjẹ fún mi. O ti sáré gbàgbé. O tí ì yún nǹkan kan. Ṣé èmi ló lọ́sẹ̀ àbí? Mo ti add another 15 minutes.
Olórí burúkú ni ẹ, ó ṣe wáyé, olórí burúkú ni ẹ.
Èmi ló lórí burúkú, mo tún ti add another 15 minutes. Ó ti di 45 minutes. Bó o ṣe máa yúnra bí olórí burúkú nìyẹn tí 45 minutes máa pé. Olóòsùn lóbìnrin ni.
Ayé ọ̀rẹ́ jẹ́
Àṣàyẹ̀wò ti fọ́ báyìí. Wọ́n sọ ní bó ṣe ń yún yẹn, bẹ́ẹ̀ lára ẹ̀ ń bàjẹ́, bára ẹ̀ ṣe ń bàjẹ́ yẹn láyé ẹ̀ ń bàjẹ́. Olóòyà wèrè ni màá tó pẹ́ jù gọ́gọ́. Mo sálárò.
Ó yàtọ̀, ó yàtọ̀, ó yàtọ̀, ó bẹ̀rẹ̀.
Wèrè lè bẹ̀bẹ̀. Ìyá jẹ́ ọjọ́ gbogbo tani tíṣà tó kọ́ ẹ. So wèrè ara ẹ̀ lè bẹ̀bẹ̀. So wèrè ara ẹ̀ lè bẹ̀bẹ̀. Ee, ó ti dá fún ọ, ó ti dá fún ọ ni wọ́n yúra báyìí. Ìkorò, ìkorò tó pẹ́rẹ̀ ládùn. Ìkorò ní ẹ́, olórí burúkú ìyàwó. Pamí fún, pamí fún ìyàwó wèrè. Àníkó máa yún jù. Look, look, look. Bó ṣe yún jù yẹn, gbogbo ẹ̀ máa lé kó máa ra fọwọ́ máa fi pa.
Mo fọwọ́, mo yà, Mo yà, mo yà,
Pẹ̀lẹ́. Yóò sáré ìyàwó ní ẹ̀. Ó dàbọ̀.
Olórí burúkú ló ṣì kò lè ní dá fún ẹ bó ṣe wà yìí. Àgọ́ mo á ṣe tèmi fún ẹ.
Olórí burúkú ìyàwó ni ẹ ṣe kó tún máa bẹ́ẹ̀ bú ibi tó ti máa mọ̀ pé ó lè change nìyẹn. If care is not taken, one day ló máa lò, one day.
Ìwọ lè jẹ́ olóṣì, olóṣì ọkọ tó fẹ́ kó títí ìyàwó ẹ tó fi ń bu. Wàá gbà, wàá rí, wàá gbà. Olórí burúkú ló ṣe àṣìírí ọkọ.
Shout of love, shout of love. There is no smoke without a fire. No smoke without
Èmi sọ̀rọ̀ pé tí bá tiẹ̀ wọnú kitchen ẹ, màá rí kúlíkúlí by ní mọ́ni. Ìgbà tí mi ò dẹ̀ ti rí, tí bá gbọ́ nǹkan tó ń sọ dáadáa, ó sọ pé ọkọ ẹ da wèrè pè sínú omi tó fẹ́ fi wẹ̀.
Wo, ó mọ̀ pé bọ̀bọ̀ yẹn ó ti ya wèrè, ó ti mad. Lóòótọ́ ni nà, ó da wèrè pè sínú ẹ̀.
Hey! Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, etí ẹ̀ mélòó?
Méjì.
Ha, mi ní parọ́ fún ẹ o. Intro lásán lọkọ ẹ ṣe fún ẹ yẹ o. Ọkọ ẹ fẹ́ pa ẹ ni. Yes now, kí ọkùnrin tó lè da wèrè pè sínú omi ìyàwó ẹ. Hey, tó máa ń gbọ́, ó ti ń lọ fàfà, ó ti ń lọ fàfà. Àmúlùdù, nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó ti ń lọ fàfà. Wá kí wọ́n ní nǹkan tó ṣẹlẹ̀ gangan?
Nígbà tó da wèrè pè sí lára, kí ni wọ́n ṣe? Ṣé wèrè pè yẹn wo ó affect ẹ?
Nítorí èmi ní bulletproof wèrè pè lára ni, kò affect mi rárá. Tó bá ibi ṣe mo ń gbẹ́ra. Àní gbogbo ìdè ń wo mi kò dìde.
Kí wàá ní security yìí sọ ǹgbà tí security rí ẹ?
Security díẹ̀ ló kù fún mi báyìí kí n bọ́ra sí wò.
Kò bọ́ra sí o.
Bẹ́ẹ̀ ni.
Ṣé kò ṣáà mú fóònù dání tó máa fi record àbí nǹkan kan?
Ìgbà tó rí ò burú, ó máa mú fóònù.
Ọkọ èyí wicked o. Mi ní parọ́ fún ọkọ ẹ fẹ́ fi ẹ́ chẹ̀sì, ó fẹ́ yẹ̀yẹ́ ẹ ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí.
Wọ́n kò tiẹ̀ yé mi, as in mi ò understand.
Dá wèrè pè.
Wèrè pé, I'm telling you the truth.
Kí wàá ní wọ́ọ̀rọ̀ pé ó lè fà á tọ́pọ̀ ẹ fi ń wo gbogbo àwọn wa ẹ bí ó rẹ́ni tó ń pè lórí fóònù àbí nǹkan.
Ẹ nǹkan tí mo kàn notice lẹ́nu ọjọ́ mẹ́ta, tó bá ti fẹ́ kọ̀, ó máa yọ kẹ́lẹ́kẹ́lẹ́kẹ́lẹ́kẹ́lẹ́ àlọ́ mi kọ̀ yẹn. Ẹ ìjọ kan mo gbọ́ wípé ẹ lòdì ẹ̀.
Ta ni wọ́n wá lérò pé ó lè máa pè?
Ta tí ló máa pè é? Olórí burúkú pa ẹni.
Èmi náà ti mọ̀, àmọ́ kó mọ́ dàbí pé bóyá mò ń advice ẹ ní nǹkan tí ó dà bẹ́ẹ̀ mi mò ń sọ pé ẹni báyìí ni mo ti mọ̀ pé lórí burúkú pa yẹn ni. Àmọ́ ọ̀rẹ́ mi ó ti slow jù, ó ti slack jù, torí tó bá yá ń sìn wá ní ẹbí àtorí pé mi ò lọ́kọ àbí nǹkan kan ni. Àmọ́ èmi náà ni mo lè advice ẹ dáadáa. Sórí next time tó bá rí pọ́pọ́ ẹ ti make call pẹ̀lú pa yẹn, wàá mú fóònù ọwọ́ ẹ̀, wàá là mọ́lẹ̀ gbàgà, gbogbo àtúká. Sórí bí fóònù yẹn ṣe túká, bẹ́ẹ̀ ni ayé olórí burúkú pa ẹ̀ máa ṣe túká níbi tó wà. Tó bá ti wá túká bẹ́ẹ̀, wàá wá mú fóònù yẹn, wàá mú sim, wàá wá sọ sẹ́nu. Ó ní fi ìfẹ́ jẹ́ o, wàá já hàn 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 hàn, wàá jẹ́ ǹjẹkújẹ. Sórí bó ṣe ń jẹ́ ǹjẹkújẹ láyé wèrè ń bàjẹ́ níbi tó wà. Wàá wá mú omi tútù, wàá fi swallow ẹ̀. Sórí bó bá ṣe ń ní running stomach tó fẹ́ dàbí pé inú ń rún ẹ, wàhálà báyìí wèrè ṣe rún yégéyégé níbi tó bá wà nìyẹn.
Ayé ẹ̀dẹ̀ máa mú nínú mi.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ àmọ́ dúró náà, ṣé mo wà ní stomach pain?
Ọ̀gá, ó máa fara mọ́ ni. Àní mú síìmù ẹ̀ kó sọ́ sẹ́nu kó gbé mi. Gbé kó gbé mi, kó fomi tútù lò ó.
Kò ní affect mi.
Kò lè affect, kò lè ṣe ọkọ. Toilet ló máa lọ. Tó bá dẹ̀ ṣe ń lọ toilet, ayé wèrè ń rún níbi tó wà ní. Yes now.
Wàláì òun ni màá ṣe. Ọ̀rẹ́ mi, kí ló rò pé a lè ṣe fọ́kọ mi sìn? A gbọ́dọ̀ retaliate, kò gbọ́dọ̀ jẹ́ lọ bẹ́ẹ̀ yẹn.
Òun ti da wèrè pè sí ẹ lára. Ṣé o lè get orí aláǹgbá?
Lizard.
Kọ̀ọ̀kan láǹgbá ni o. Tabari tó ti gbó dáadáa, bí ó ti lò bí 17 years, ṣó ti yẹ? Tó bá lè get ẹ lọ́jà, wàá pa fúnra rẹ̀. Ìfún yẹ ò ní kó dànù, wàá gbé sẹ́gbẹ̀ẹ́ kan, wàá gé. Tó bá ti gé, mi ìbá sọ pé kò dín, but process yẹn máa ti máa long jù. Wàá wá bá mi wá bàbá ẹ̀gúsí, kò yẹ yí gbogbo ẹ̀ látà kó fi sí ẹ̀gúsí, kó wá gbé fọ́kọ ẹ̀ kó jẹ́. Sórí nínú èpè àbádúrà, ẹlẹ́dẹ̀ẹ́ àṣekọ̀ fún mi nù ẹ̀. Mo sọ fún ẹ.
Orí alá ìmàdé sínú pot mi.
Kọ́kọ́ láǹgbà.
Ọkọ̀ aláǹgbá. Tó bá ní kí n jẹ́nu ẹ̀ nǹkan.
Ẹ ìwọ náà lè jẹ́ inú ẹ̀, kò yẹ gbogbo ẹ̀ náà máa fi iṣẹ́ rárá. Àmọ́ nínú èpè àbádúrà, wàá fi kàn ránṣẹ́ sí mi.
Ọlọ́run má jẹ́, n ò lè fèpè ránṣẹ́ sí ẹ. Kéèyàn dúró tìyàn báyìí lọ́jọ́ ìṣòro. Ọlọ́run ò ní jẹ́ kí n fèpè ránṣẹ́ sí
Ẹni àdúrà tiẹ̀ ní gbogbo nǹkan tí mò ń ṣe ìkáyé ẹ lè dànù ẹ.
Ó ṣe gan.
Ọjọ́ ló máa lọ ra láǹgbà báyìí?
Ah, kí ni? Tó bá jẹ́ pé kò ń ṣe pé ìrọ̀lẹ́ ti ṣe ní àbí.
A ṣe lè lọ àwọn eléwé ọmọ ń close bọ̀rọ̀.
Ẹ jẹ́ ká lọ. Ẹ jẹ́ à lọ. Ọ̀rẹ́ mi, oh, trust me. Mo ti fi sí very soon wàá gbúròó gbọ́. Àmọ́ kò easy o. Mo ké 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 ké, wo ojú mi ti fẹ́ bọ́ kó tó gbẹ̀bẹ̀ mi. Bàbá ń bá rè ọ̀rẹ́, mo tún fún ní bàbá eré burúkú kan ṣe lálẹ́ àná. Ókè ókè ọ̀rẹ́, ó dàbí ẹni pé ó ń pè mí. Màá bẹ́ẹ̀ sọ̀rọ̀ later. Yes, darling. I'm coming.
Olólùfẹ́ mi, má jàjà o, jẹ́ ká jọ fìfẹ́ bára wa lò. Ìfẹ́ ìfẹ́ làkọjá òfin. Èmi ò fẹ́ ìfẹ́ ayé afẹ́nilójú má fẹ́ni lẹ́yìn.
Ẹ pẹ̀lẹ́ sà. Sí ò sí nǹkan sà, tó pẹ́ sí pè mí, ẹ àyà mi ti já bẹ́ẹ̀ sẹ́ni kí n máa sáré bọ̀, kí n máa sáré bọ̀. Sí ò sí sà?
Okele,
Sà?
bá mi lọ sí pharmacy.
Ok sà.
Tó bá ti débẹ̀, jẹ́ kí n bá wọn sọ̀rọ̀. Oògùn tí mo fẹ́ kọ́ bá mi ta fún ẹ, màá sọ fún wọn lórí fún.
Màá ṣe transfer sí wọn títí máa lọ.
Ẹ yẹ sá, ẹ ṣe jẹ́ ká lọ gbé mọ́tò ká kó gbé lọ, torí kémi náà tó lọ bí ẹ kí n tó dé ó máa lọ sá.
Ó kéré, máa lọ, máa lọ, máa lọ.
All right sir, all right sir. Èyí.
Ẹ gbà. Ẹ bá mi lọ sí mall tó wà lọ́pẹ̀bí. Ẹ bá mi ra chocolate àti Pringles.
Ah, ní ọ̀pẹ bí?
Yes.
Ẹ àwọn ọ̀gá sọ pé kí n má.
Ẹ àwọn ọ̀gá sọ pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Máa send 10K sí yín sìn. Ẹ bá ìyẹn owó Uber, ó ti yé bẹ́ẹ̀. Àmọ́ ẹ lè fẹsẹ̀ rìn o. Ẹ kẹ́ fẹsẹ̀ rìn. Kò dẹ̀ dé ní rọ̀lẹ́ ló máa pay.
Ẹ mo ṣe lọ ọ̀pẹ bí, ẹ jẹ́ kọ́rọ̀ yín yé mi o. Ẹ fẹ́ fún mi ní 10,000 tẹ́ fẹ́ fún mi owó transport ń pé.
Owó transport mi yà.
Àmọ́ tó bá wù mí o, mo lè fẹsẹ̀ rìn. Kó dẹ̀ jẹ́ pé bóyá mo fẹsẹ̀ rìn, ẹ̀yin fẹ́ gba return kan 10,000 yẹn padà.
No, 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 ó ti jẹ́ titi yín. Ẹ ó dàbẹ̀.
Ẹ̀yin gan ló yẹ kó máa pè ní cash madam. Ọlọ ẹ ẹ ẹ mo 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 ń gbádùn yín. Téèyàn bá rán yàn ń ṣe tètè dé ni máa ń gbọ́. Èmi ò tún mọ̀ pé wọ́n máa rán yàn ń ṣe pẹ́ kó tó dé.
Ẹ má worry. Ó dàbẹ̀ pé ẹ ń bá ọkọ mi sọ nǹkan kan bíi owó.
Mo sọ fún àwọn ọ̀gá pé mo nídìí torí àwọn ọmọ báwọn ọmọ ṣe wọlé school, wọ́n ní àjẹ wọn láwọn balance kan.
Okay.
Wọ́n wá lé wọn kó lé àwa òkúta bá tiẹ̀ rí séńjì díẹ̀ fún wọn, wọn ò nìkan dúró. Òun ni mo wá ń bá àwọn ọ̀gá sọ pé nínú owó oṣù mi ìpè kan tiẹ̀ yá mi bíi 20 bay bígbà tí ẹbẹ dí àbí always tó bá fẹ́ yá owó. So òun ni wọ́n wá promise mi pé àwọn máa fún mi.
Okay. Just 20K.
Ah, jọ́sì kọ, ah, kọ́dà kìí ṣe kàlàbà.
Ẹ má worry, tẹ́ bá ti dé 20,000 yẹn, máa kó fún yín cash.
Ah, cash?
Yes. Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ̀ nígbà return?
Láíláí.
Ẹ̀yin ló yẹ ká máa pè ní cash madam. Ẹ àléyàn bí irú tí ó sọ wọn. Ah, àmọ́ lílọ tí ẹran mi yìí bígbà tẹ́ tún fún mi lọ́pọ̀súnítì àti rìn àwọn ìrìn kan ni o. Torí èmi náà lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi kọ̀ọ̀kan tí mo fẹ́ yà, mo fẹ́ yàdọ̀ Ahmed, máa dọ́dọ̀ Basiru, torí òun á ó máa fẹ́ lọ Ládìpọ̀ kó tó wà sára.
Ẹ wo ibi tó bá ti ẹ̀wùn yín ni kẹ́ yà sí.
Ẹni ibi tó bá wù mí ni kí n yà.
Bẹ́ẹ̀ni, tó ẹ wo sówó yẹn ò bá tún tó fún transport, máa tún send mi sí yín.
Ipe tí ò bá tó.
Bẹ́ẹ̀ni.
Ah, bàdá ẹ̀yin ń fi nǹkan kékeré fẹ́ mi ṣeré o. Mo ṣe ń lọ, mo lè dé lálẹ́ o.
Ẹ wo, ẹ dé nígbà tó bá wùn yín.
Nígbà tó bá wù mí.
Alẹ́ yẹn gangan gangan ló dáa.
Ooo, máa rìn dànù. Eléyìí sọ̀rọ̀ pé bóyá ìta mo wà, èmi ìlú ni mo wà.
Ẹ ṣá, ẹ máa lọ, ẹ máa lọ.
Mi ò tún wá ní rìn nìkan, mi ò tún ní wàhálà fẹ́lẹ̀ tẹ̀ ṣe yìí, wàhálà ẹ̀ ti ní track, wọ́n ti sọ̀rọ̀ fún yín.
Orin fún mi.
Ẹ̀yin gangan ló yẹ ká máa pè ní amúnudùn, inú mi dùn. Ah, ní tẹ̀ ṣe yìí ó ti lọ fàáfàá.
Ẹ wò, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣá máa lọ, ẹ máa lọ.
Ẹ mọ iye mítà tẹ́ ti sáré bó lórí ìdúró yìí ni.
Ẹ má wá, ẹ má dé o.
Ah, oh madam, sẹ́rí fún tẹ̀ ṣe yìí, àwọn yóò bó láyọ̀ fún yín lórí TikTok.
Ẹ dé lálẹ́ ni o. Ẹ kò sí wàhálà. Ẹ má ẹ ṣá máa, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ.
Iye followers tẹ́ bá.
Ayọ̀kọ́ abánijẹ́ bánimu má bá ní fàyà rán ṣòro ìfẹ́ yẹlé ni mo fẹ́. Ìfẹ́ àdàbà tútù ni mo fẹ́. Ẹyẹlé kì í bónílé jẹ bónílé mu kó dọjọ́ ikú, kó dọjọ́ ikú kó yẹrí. Shatta love. Shatta love. Shatta love.
There is no smoke without a fire.
No smoke without
Ah, ẹ pẹ̀lẹ́ mọ̀, àwa ni.
Ṣẹ́rí.
Ẹ yẹ kí lẹ, ah, ẹ ọ̀gá, ẹ má bínú. Oògùn tẹ ní kí n bá yín rà tẹ sí kínní fún mi. Ìgbà táwọn mọ̀dá rán mi iṣẹ́, mo wá rí i pé iṣẹ́ tiwọn ó ní wéètì ju tọ̀dọ̀ yín lọ. Ah, ó dà pé nǹkan táwọn nídìí yẹn ó wà very important.
Yeah.
Máa lọ bẹ́yẹn gbógun tí yín lọ́la, kò ní sú mi, kò ní rẹ̀ mí, àṣẹ ló máa ń so àwọn mọ̀dá mo bùgá wọn lọ́hùn ni.
Okay. Okay.
Àṣẹ ló máa ń fọkọ̀ àbí àṣẹ ló máa ń ẹ ṣé mo lè máa lọ?
Ẹ máa lọ sí yín.
Ẹ sórí jìnnà ni.
Ah, ah, original ni.
Màá bẹ̀yẹn gbógun tí yín lọ́la, ẹ jẹ́ káwọn lógun tí wọ́n lé nu.
Ẹ ṣé gan.
Ẹ má jọ lógun pọ̀.
Sori, nǹkan tí mo fi ju ẹ lọ nìyẹn. Nǹkan tó ń pè ní obìnrin fair woman òun lélẹ̀. Kọ̀ǹgà kò má fún ẹ̀gẹ́. Fọkàn mẹ́pọ̀. Ó sì ní ẹnájì báyìí. Mo mọ̀ pé ní ẹnájì o. Mo tó ti ṣú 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 látàárọ̀ fẹ́ kàn mí lápá. Ah, ga o. Máa ń gè. Chocolate yẹn yà. Ah.
Bí òkè bóyá o carefully. Ó tún jẹ. Ó kò yẹ kí n fẹ́ nílé wọn àtúnyàgbẹ̀ sí kò dáa. Ọkọ mi, ọkọ mi, ìfẹ́ mi, ìfẹ́ mi, ó jẹjẹ díẹ̀.
Oh my God. Mo fẹ́ believe. I get. Mo fẹ́ believe wípé ṣé torí nǹkan tẹ́ ṣe ń pè mí láti jọ́ yìí òun lélẹ̀.
Yes.
Tẹ́ fi ń sọ fún mi lórí fóònù pé ẹ fẹ́ sọ̀rọ̀ kan fún mi o, ẹ fẹ́ sọ̀rọ̀ kan nípa life mi fún mi, ẹ fẹ́ sọ̀rọ̀ nípa life mi fún mi, ohun tó máa benefit life mi lẹ fẹ́ sọ fún mi. Ṣé nǹkan tó fẹ́ benefit life mi lélẹ̀?
Bẹ́ẹ̀ ni náà.
Ohun tó fẹ́ benefit life tèmi wípé ìyàwó tèmi ó fọ́ọ̀gà ẹ̀. Madam, ẹ̀ ń ṣeré ni, ẹ má jẹ́ ń tàn yín, ẹ ò níṣẹ́ o. Ẹ níṣẹ́ because ẹ bá níṣẹ́ ni bẹ́ẹ̀ fáìn tó yìí, ẹwà náà tó máa ń ṣe gbé bohùn kiri àdúgbò, ẹwà náà tó fẹ́ máa da lérú. Ẹ kí ni sísè fẹ́ dàrin mi àti ìyàwó mi rú?
Ẹ wo uncle, mo rí wọn ni o, kò ṣe pé mo rí wọn báyìí, mo ká wọn báyìí, wọ́n ń kiss nínú hotel.
Hold on. Ẹ̀mí ń gbé ọ́nì mi àti ọkọ tí yín tó jọ̀gá ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ mú wọn báyìí.
Yes.
Báyìí.
Yes.
Bẹ́ẹ̀ ń ṣeré. Kámẹ́rà dẹ̀ ń prank mi àbí?
Oh, prank yìí.
Ó ń jọ bẹ́ẹ̀.
Mi ò prank, ẹ wọ ẹ wọ ẹwà yìí ká ṣe kámẹ́rà ni.
Nígbà tí o ṣe pé ok, nígbà tí o ṣe pé orí ọkọ yín fẹ́ burú tí kò ṣe pé yín ọkọ yín fẹ́ bàjẹ́.
Nígbà tí kò ṣe pé orí ìyàwó fẹ́ burú, ó fẹ́ ṣí èrè. Ó ní ká lọ ẹwọ ẹ̀dẹ̀ ẹrù bí èrè ni mò ń ṣe ni.
Ẹ jẹ́ má bínú, tí o bá ṣe wípé ọkùnrin tí ò ní làákàyè, tí kò ní tẹ́lọ́rùn nù ilé ẹ̀, àbọ́kùnrin tíyàwó ò kí ń tẹ́lọ́rùn.
Ẹ jọ ẹgbẹ́ mi sọ̀rọ̀.
ló wọ́n gbìyànjú lóbìnrin fún.
Ẹ máa gbọ́ ọ̀rọ̀ tẹ́ ń sọ. Ìyàwó nìkan ló ń ṣe sí ni.
Ó ṣe sí.
Ìyàwó yìí ni.
Ok, so n tẹ̀sán mi ni pé bébì tèmi ó rèpù ọkọ yín.
Bẹ́ẹ̀ni.
Ṣé bẹ́ẹ̀ náà ṣe pé kò ń ṣẹ̀kan?
Èmi ò wá mọ̀ yẹn o, èmi jọ́ tí mi ṣàkà wọn, wọ́n ń kiss ara wọn ni.
Wọ́n kiss ara wọn.
Bẹ́ẹ̀ni, nínú hotel room.
So gbàtà wọn kiss àtẹ̀yìn ká wọn yẹn, kí ló wá ṣe?
Ah! Ah! Ẹ wo mi, ẹ wo, ẹ má jẹ́ ká lọ bẹ̀yẹn.
Madam, ẹ ṣé kí n má tán yín?
Ẹ mọ̀ nǹkan, ẹ mọ̀ nǹkan, ẹ mọ̀ nǹkan. Gbogbo argument kò lè
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ̀yin ẹ máa lọ. Máa mú mi wá ń dùlẹ̀, máa lọ.
Ẹ dúró kí n máa lọ bẹ́ẹ̀.
Ẹ nà ṣe fẹ́ dúró síbi ni nígbà tí ẹgbẹ́ máa wọlé.
Èmi rò bóyá ẹ máa ní kí n wọnú mọ́tò ká lọ bá wọn nìyẹn ní straight lọ́fíìsì, ká lọ da gbogbo ẹ̀rú.
Ká lọ da gbogbo ẹ̀rú lọ́fíìsì.
Bẹ́ẹ̀ ni, ká lọ dàrú, ká da gbogbo ẹ̀rú.
Ọ̀rọ̀ yìí ti yé mi, ọ̀rọ̀ yìí ti yé mi. Mo ti mọ tá a máa ṣe. Ẹ̀yẹn dúró dè mí ń bí. Ẹ jẹ́ kémi wọlé kí n mú àdá kí n sin sára. Ó ti yé yín. So a máa wọ mọ́tò gbagbagbagbagbagbagbagba àtiwájú ọ́fíìsì wọn gbà. Ẹ máa picture bí wọ́n ṣe ń sọ yẹn.
Mi àmì bẹ́ẹ̀ ni.
Ẹ ń rí Tàbá débẹ̀, ẹ bọ́ lẹ́nu mọ́tò, èmi náà bọ́ lẹ́nu mọ́tò. Kò yé yín, adébẹ̀. Who is this? Who dem dey? Where dem dey? Àwọlé bá akọ̀wọ́ ní ọ́fíìsì ọkọ̀ yín straight. Gbà kí ló ṣẹlẹ̀ ń bí aláyé tó bá di gbọ́ dìde sókè ọ̀fẹ́ sọ̀rọ̀. Mo fà láyé ọmọdé gé orí wọn. Gbà mo kàn gorí ọkọ̀ yín.
Ẹ má gbé yẹn wá rárá. Orí ọkọ tèmi àbí orí ìyàwó títí.
Wáyé tó fi máa jẹ́ orí ìyàwó mi, ṣé bọ́kọ yín ló ń ṣe ṣìnà? Ọkọ yín ló ń ṣe ṣìnà.
Ìyàwó yín ló ń gbé pé ẹ máa gbọ́ ọ̀rọ̀ tẹ̀ sọ, ìyàwó yín kọ́ ló ń sìn.
Madam, Ẹ wá máa lọ.
Ẹ wo, ẹ wo.
Ẹ máa lọ ara kọ mo jẹ́ tí n bá ń bínú nǹkan mi ìmọ̀ tí mo lè ṣe.
Ẹ wo ìyàwó yín ló ń
Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe dúró wájú mi, bẹ́ẹ̀ ṣe dúró wájú mi, mo ti ń ronú pé kí n máa yọrọ ọkọ yín lára yín. Meanwhile, tí n bá dẹ̀ yọrọ èmi ò ṣẹ́rí àwọn ọkọ tẹ̀yìn ń fẹ́ yẹn, ó jọ bí wọ́n pa àwọn oní ṣúgà ni, oníkanra lèmi, mo máa ń kọra mu torí ẹ̀ ló ṣe ń yà mí lẹ́nu pé kí ni bébì lọ ṣe lọ́dọ̀ ọkọ yín, torí pé gbà mí tí n bá bínú bébì ò lè dìde. So fún díẹ̀ yìí, madam, tẹ́ bá tètè kú òǹbí, ó ṣe é ṣe kẹ́ má lè dání lọ́lé o.
Ẹ ní kí n kàn wá sọ fún yín ni o.
Madam.
Ẹ but ẹ wò, ẹ wò, ẹ kàn bá mi kìlọ̀ fún ìyàwó yín o. Tí ẹ bá bá mi kìlọ̀ fún nǹkan tó bá ṣẹlẹ̀ wo, ẹ̀yin gan ara yóò ní gbà o. Ara yóò ní gbà nǹkan tó máa ṣe fún ọ.
Madam, Madam, ó jọ bí ẹ pẹ́ máa wọlé, ẹ wá ẹ dó.
ara yóò ní gbà rárá.
But babe, a kò dúró síbí báyìí látàárọ̀ ní òsàn kankan, kí ló ń ṣẹlẹ̀? Ó tiẹ̀ ń tẹ fóònù.
Bóyá torí mi ò rí bí ẹ ń pè yàn gidi kan wà lẹ́gbẹ̀ẹ́ mi ni.
Ah ah, irú ọ̀rọ̀ wo nìyẹn? Kí ló mean by that?
Ṣé bí tí mo ti dídì fẹ́ sọ fún ẹ gangan? You see, mo fẹ́ fún ẹ ní good news. Ṣé bí good news báyìí ó yẹ kí n wá lounge tó wà òkè kan kò yẹ ọ pé kí n gbé ẹ jáde lọ síbi tó nice kan kí n break good news yìí fún ẹ.
Wow.
Yeah, wow, so wow. You see, Yorùbá ní ó tó alùbàtà kan kì í dá ó tó gẹ́. Mo fẹ́ fi ìdùnnú àti ayọ̀ sọ fún ẹ pé a ò ní lè fẹ́ra mọ́.
But babe, Ṣé òun ṣeré ni àbí?
Àbí mò ń ṣe eré?
No now. Inú òun ṣe April now.
Of course.
Ah, no, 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 no. Tó bá yẹ pé òun ṣeré ni, stop, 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 stop. Mi ò like ẹ, stop ẹ. Ah ah, kí ló mean? Kí ni nǹkan tó ń tọ́ láti sọ?
Bóyá ìṣèmi náà nìyẹn, bóyá ìṣèmi náà nìyẹn nígbà tí mo gbọ́ bẹ́ẹ̀. Àwọn ròyìn ẹ o. Yẹ wọ́n ròyìn ẹ, wọ́n ròyìn ẹ. Ọlọ́run pọ́n ẹ lé. Àwọn Ọlọ́run kẹ́ ẹ. Wọ́n ròyìn ẹ, wọ́n ní pé àgbà bọ́là ni ẹ́. Kódà wọ́n ròyìn ẹ débi pé àgbà òṣèré ni ẹ́. Wọ́n ní tó bá ń ṣeré lọ́wọ́ báyìí, wọ́n ní sẹ́ẹ̀tì àwọn Ògúndé ni ẹ́. Àgbà òṣèré ni ẹ́. Actually, wọ́n ní kódà tí ẹ bá rí ẹ báyìí tó ti kásẹ̀ sókè báyìí, ẹ̀rọ Ọlọ́run á báyọ̀ ni. Wọ́n ní kódà tó bá mú lip èèyàn báyìí, wọ́n máa fagídí gba lip èèyàn lọ́wọ́ ẹ báyìí tó bá mú. Àná wọ́n ròyìn ẹ, wọ́n ròyìn ẹ. Àná, you are doing well. You are doing well.
Mi understand gbogbo eléyìí tó ń sọ yìí now.
Ah ah, ọ̀rọ̀ ibo ní kí ló tó ń parọ́? O ní gbogbo eléyìí mọ́ náà, o understand báwo? Ah ah, o make sure pé o lo ọ̀gá ẹ̀, kò wúlò fara alẹ́, kò wúlò fẹ́yàn, ṣé o fẹ́ pa ni?
Baby, stop, stop now. Ó ṣe máa ronú nǹkan bẹ́ẹ̀ yẹn sí mi, ṣé o trust mi ni?
Ọ̀gbẹ́ni gbẹ́nu oṣù lọ́jọ́, àṣírí ẹ ti tú.
No, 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 no.
Gbogbo bó ṣe ń fọ́gẹ̀ làwọn ti mọ̀. So gbogbo time tó máa ń sọ fún mi, we are going on a business meeting, mi àtọ̀gá mi ní meeting kan. Okay, àjẹ́ ìkúrú bẹ́ẹ̀ ni.
Baby, stop, stop. Ah, ṣé mi àti ẹ ṣe jọ bẹ̀rẹ̀ ni? Ṣé o trust mi ni?
Wọ́n ìyàwó ọ̀gá ẹ ti jẹ́ kí n mọ̀. Ìyàwó ọ̀gá ẹ ti jẹ́ kí n mọ̀ gbogbo tó ń ṣẹlẹ̀. So what? Kò sí tó lè fi bò fún mọ́. Kò sí anything tó lè fi bò fún mọ́.
So woman olórí burúkú yẹn ló wá pòkọ̀ ìbànújẹ́ fún ẹ.
Ìwọ gan olórí burúkú ni ẹ tó fi ń fọpọlọpọ̀.
Woman yẹn sọ orú ọ̀rọ̀ yẹn fún ẹ, ó dẹ̀ gbà á gbọ́. Woman olórí burúkú má ṣàǹfààní yẹn.
Evidence wà. Ó ka yín mi tẹ́tí ń kiss, ó ka yín mi tẹ́tí ń hùn ha.
Stop, stop. Ah ah, irú evidence òṣì wo nìyẹn? Ṣé o trust mi ni? Woman tó yẹ pé olórí burúkú ni woman yẹn. Gbogbo àwọn.